Tí ọ̀jọ̀gbọ́n ìwé òǹkọ̀tàn Àjàyí Crowther tí wọ́n rí wípé ìwà jọ̀wà ni wọ́n fi ya orúkọ Èṣù nínú ilẹ̀ Káàrọ̀ Òjìrè fi dípò Èṣù tí ń bẹ nínú Bíbélì. Ṣe rí wípé wọ́n yàtọ̀ gedegbe síra wọn báyìí.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́.
Ṣé ẹ máa fẹ́ràn láti jẹ iyán àti ọbẹ̀ òṣìkí lálẹ́ yìí?
Wọ́n ní ṣùtà lóko bọ̀kù ẹ lọ́dẹ àbágbẹ̀ ọdẹ a máa roko.
Àgbẹ̀ ni.
N tẹ́ ẹ bá ti gbé fún wa la máa jẹ.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Mo rí yín ná.
Ẹ kú kébi má pa wá nílùú Arómirẹ́.
Ebi ò tiẹ̀ lè pa ilé tí mo wà nínú ìlú.
Ẹ ṣé. Alámọ̀ ire domire mi.